Kí wa kú dédé àkókò yìí, a kú òwúrọ̀, a káàsán, a kú ìyálẹ̀ta, a kú ìrọ̀lẹ́, a káalẹ́ níbikíbi tí àkókò yìí tó bá dé bá wa lórí ilẹ̀ alààyè. Èmi ọ̀rẹ́ yín náà ni, gẹ́gẹ́ bá ti mọ̀, ẹyẹ méjì kò kì í jàṣà. Èmi náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Ní yàrá ìkàwé lónìí, a fẹ́ ṣe nǹkan tí ó yàtọ̀ díẹ̀. A fẹ́ fi orin, a fẹ́ fi ṣe ìkìlọ̀ ìwà. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé Yorùbá a jẹ́ ìran aláfẹ́, a kì í kọjú síra wa bá ara wa jà. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú orin àti gbogbo pẹpẹ furu wa, a máa ń ṣe àfihàn àwọn ohun kọ̀ọ̀kan. Lónìí, kí wá ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò? Mo sọ fún wa pé àrà ọ̀tọ̀ díẹ̀ ó wà nínú kíláàsì lónìí. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò náà ni orin òwe láàárín àwọn olórogún nínú ilé. Orin òwe, bóyá ẹni tí ọkùnrin tí Ọlọ́run bùkún fún tó níyàwó méjì tàbí mẹ́ta, ṣùgbọ́n tí owú tó wá wà láàárín àwọn ìyàwó yìí níwọ̀n ìgbà tí wọ́n ò tí ní lè kọjú síra wọn láti máa bá ara wọn ja ìkúùkù tàbí ẹ̀kẹ́ kí wọ́n máa mú ẹ̀kẹ́ nínú ilé. A ti rí pé nípasẹ̀ eléyìí ohun ọ̀nà kan ṣoṣo tí wọ́n fi lè ṣe, tí wọ́n fi lè fi èrò ọkàn wọn hàn, òun náà ni nípa kíkọ orin òwe. Ọ̀kan nínú irú àwọn orin òwe bẹ́ẹ̀, òun ni a fẹ́ gbé yẹ̀wò ní kíláàsì lónìí. Ẹ sọ fún mi àbí ẹ bi mí pé báwo ni orin náà ti lọ. Orin náà lọ báyìí. Ayọ̀ ń bẹ di mọ́ pariwo, òjò ń bẹ ní pálọ̀, ayọ̀ ń bẹ di má, ayọ̀ ń bẹ di máa pariwo, òjò ń bẹ ní pálọ̀ kò rí o pé. Bẹ́ẹ̀ ni bórin yìí bó ṣe lọ, òun náà nìyí. A rí ní ayé ọjọ́un, a mọ̀ pé bẹ́ẹ̀dì onírin, òun ni ọkùnrin tí ó bá tó tán, tó lówó lọ́wọ́ tó máa ń ṣe fún àwọn ìyàwó wọn, àwọn iron bed tó ní spring, òun ni wọ́n máa, eléyìí náà ni wọ́n fi ń sọ pé, à, tí a bá ti sùn sórí rẹ̀, a mọ̀ pé yóò máa lọ òkè, yóò máa lọlẹ̀. Òun ni ní iron, òun náà ni ẹni tó ń kọ orin òwe yìí, òun ló nǹkan tó ń pè, má pariwo, àwọn òjòwú wọ́n ti fi etí lé lẹ́kùn tí wọ́n ń bẹ ní pálọ̀ tí wọ́n fẹ́ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ nínú yàrá. A rí i pé orin òwe òun ni eléyìí láàárín àwọn olórogún nínú ilé. Tọ̀, àwa náà báwo la ṣe ń ṣe báyìí? Bá ṣe ń fi ní ìjọ́un, bí wọ́n ṣe ń fi orin òwe yìí tí wọ́n fi ń fi èrò inú wọn hàn, a rí i pé kò ó mú kí ìrẹ́pọ̀ kó sì wà. Ṣùgbọ́n ní ìsìn, ṣẹ mọ ọ̀nà tí a fi ń ṣe, bóyá ká kúkú padà sí ọ̀nà tí a fi ń ṣe nígbà kan rí níjọ́un tí gbogbo ẹ̀ tó fi ń gúnrégé. A ní rí ju báyìí lọ. Ẹ̀yin náà ṣe é rántí? Ayọ̀ ń bẹ di mọ́ pariwo, òjò ń bẹ ní pálọ̀, ayọ̀ ń bẹ di má, ayọ̀ bẹ di máa pariwo, òjò ń bẹ ní pálọ̀ kò rí o pé. Ẹ bá wa fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín, a tún máa pàdé nígbà mìíràn. Ire o.